Put down your two hands together and lift it up.
Wàá wá gbé sókè. A jọ máa kọrin yẹn pẹ̀lú gbogbo ipá wa.
We will sing that song.
Òṣùbà rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ọba tá ò rí. Tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ o, mímọ́ mímọ́. Òṣùbà rẹ̀ o, àdàgbà má pààrọ̀ òye. Òṣùbà rẹ̀ o, ọba tá ò rí. Òṣùbà rẹ̀ tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ o. Ah, òṣùbà rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ o, olórí ayé. Òṣùbà rẹ̀ o, àdàgbà má pààrọ̀ òye. Òṣùbà rẹ̀ o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ o. Àtẹ̀wọ́ a máa wá ró lákọlákọ.
You clap very well.
Mo máa fi orin sọ àsọtẹ́lẹ̀.
You sing in this song.
Ìyà ò dá o. Lórúkọ Jésù, lẹ́yìn àdúrà ẹ ò ní jìyà mọ́.
This prayer, you will not suffer again.
Àwọn tó wà ta ló ń ṣàmì. Mo ní ẹ ò ní jìyà mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi. Màmá jẹ́ jìyà látòní lọ́mọ. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi. Màmá jẹ́ jìyà látòní lọ́mọ sọ bẹ́ẹ̀.
Àánú rẹ bẹ̀ ayé mi wò.
You visit my life with your mercy.
Ó fi bẹ̀ iṣẹ́ mi wò.
You visit my job with your mercy.
Ògo ní forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbọ́ àdúrà tí mo gbọ́ yìí.
Hear this prayer as I heard it.
Tí o máa ń tó ní àdúrà yẹn, ṣùgbọ́n gbogbo ipá rẹ ni kò fi gbà.
I don't know what this prayer. Please pray with us.
Ìgbà mẹ́ta la ó gbàdúrà yẹn.
We are praying about now.
Ogun tó wà nínú ayé mi
Battles in my life
tí àwọn ará ilé wa fi ń bú mi.
that I am mocked with.
Fàyè mi sílẹ̀. Ó yá, gbàdúrà. Bàbá mi o, ogun kógun tó wà nínú ayé mi tí àwọn ará ilé wa ti ń fi bú mi.
My Father, battles in my life that I am mocked with.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹgbọ́n àdúrà yóò bá o.
Hear this prayer.
Bí mo ti gbọ́ nìyẹn.
If I heard it, live my life.
Ẹ fàyè mi sílẹ̀. Ogun kógun tó wà nínú ayé mi táwọn ará ilé wa ti ń bú mi.
What my life that I am mocked with.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Làkàtà yẹrí mo sàǹdàlí àgàbà.
Yes.
Imo nali àkàbà sàǹdàlí àgàbà. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah. Jesus our Lord.
Ó jẹ́ rọra rẹ lọ́wọ́ nínú àdúrà yìí.
I want you to help yourself in this prayer.
Tá a máa fi ṣe tán lónìí, ò ní di ẹnikẹ́ni mú.
Till we finish, you will not hold anybody.
Ó máa gbàdúrà yẹn ní ìgbà kejì.
You pray the second time.
Ogun kógun tó wà nínú ayé mi
Whatever battles in my life
tí àwọn ará ilé wa ti ń fi bú mi.
that I am, hear the word of the Lord.
Ẹ̀gbọ́n Olúwa, ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Oya oya oya, gbàdúrà. Orúkọ Jésù.
Of Jesus, my Father, whatever battles in my life that I am mocked with, live my life.
Bàbá mi o, ogun kógun tó wà nínú ayé mi tí àwọn ará ilé wa ti ń fi bú mi. Ẹ fàyè mi sílẹ̀. Ẹ̀gbọ́n Olúwa, ẹ fàyè mi sílẹ̀.
Hear the word of the Lord. Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ọkùnrin yóò sọ̀rọ̀ pé màndàlíà kò ṣèkété o. Ìdáyé kẹtẹ́rì mo sàndàlíà bá. Ẹ fàyè obìnrin yẹn sílẹ̀.
Live my life.
Àhá.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ ká wá gbé lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀tá.
Let's see the end of the enemy.
Ogun tó wà nínú ayé mi
Battles in my life
tí àwọn ọ̀tá mi ti fi bú mi.
that my enemy mock with.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of God.
Ẹ fi ayé mi sílẹ̀.
Live my life.
Ó yá, sọ́ni àdúrà. Orúkọ Jésù.
Of Jesus, my Father, whatsoever battle in my life that my enemy mocks me, hear the words of the Lord.
Bàbá mi o, ogun kógun tó wà nínú ayé mi tí àwọn ọ̀tá mi ti fi bú mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Fàyè mi sílẹ̀, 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 fàyè mi sílẹ̀.
Live my life, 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 live my life.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Na ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Àmì mẹ́sàn-án ńlá ló ṣe.
Nine amen, you will say.
Olúwa, bí mo ti gbọ́ àdúrà yìí, àwọn ọmọ rẹ ti gbà á.
Lord, I heard it that your children have prayed it.
Nítorí náà mo kéde, mo pàṣẹ.
I declare to this.
Ogunkógun tó wà nínú ayé rẹ
Whatever battles in your life
tí ọ̀tá ti fi ń bú ọ, tí àwọn ará ilé rẹ ti sọ di èébú.
that the enemy has mocked you with, that your neighbor mock you with, if your enemy can find,
Bí àmì rẹ bá pé mẹ́sàn-án, ó yá, máa fàyè rẹ sílẹ̀. Fò sókè, pariwo fáyà yà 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 yà. Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit back.
Àdúrà ìṣẹ́gun apá kẹta.
Victory prayer part 3.
Ṣèbí apá kẹta ni. Ẹ̀yin tẹ́ wà ní apá kìíní, ẹ ké hallelujah.
If you are here in part 1, shout hallelujah.
Ẹ̀yin tẹ́ wà níbẹ̀ ní apá kejì, ẹ ké hallelujah.
If you are here in part 2, shout hallelujah.
Ẹ̀yin tẹ́ tún wà níbí lónìí, ẹ ké hallelujah.
If you are here today, shout hallelujah.
Àdúrà yẹn apá márùn-ún ló máa ní.
We will pray it in part 5.
Ẹ̀yin tẹ́ báyìí tí ì ṣe part one yẹn, ó wà lórí YouTube, lórí channel wa, àti one àti two.
If you are yet to pray the part 1, it's on our YouTube channel, part 1 and 2.
Mo fẹ́ ká gbàdúrà lónìí.
I want us to pray today.
Lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ gbàdúrà fún mi lọ́jọ́ Monday, ọjọ́ birthday mi.
I want to appreciate every child of God here that has prayed for me on my birthday.
Mo dúpẹ́ fún ẹ̀bùn yín.
I thank you for the gift.
Mo dúpẹ́ fún àdúrà yín.
I appreciate you for the prayer.
Ẹ ṣé, mo dúpẹ́.
I appreciate you all.
Àtèmi àti yín, a ò ní kánjú lọ sọ́run.
You and I will not go early soon.
Ẹ̀yin tí gift mi dẹ̀ ṣì wà lọ́wọ́ ẹ̀, Olúwa fàánú gbà jáde fún mi.
And those holding on to my gift, the Lord release it in mercy.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà ìṣẹ́gun apá kẹta.
Victory prayer part.
À ń gbàdúrà láti inú ìwé Kíróníkà kínní,
Pray for the book of First Chronicles 20, verse 1.
orí 20, láti ẹsẹ̀ 1. Mo fẹ́ kó farabalẹ̀ ká jọ gbàdúrà.
I want us to listen and let's Together.
Ọ̀rọ̀ náà kà báyìí pé
The word of God read us.
Ó sì ṣe
ó sì ṣe
lẹ́yìn ìgbà tí ọdún yípo,
lẹ́yìn ìgbà tí ọdún yípo,
ní àkókò tí àwọn ọba lọ sí ogun.
àkókò tí àwọn ọba máa ń lọ sí ogun ẹdúró bẹ̀. Ọ̀rọ̀ náà tá a kà yìí, ó ní lẹ́yìn ìgbà tí ọdún yípo, ní àkókò tí àwọn ọba máa ń lọ sí ogun.
Say it came to pass after the year expired, at the time the king goes to battle,
Àkókò kan wà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí wọn náà gbọ́dọ̀ gbé ogun dìde.
at the time you are the child of God, you need to fight.
Àkókò kan wà tí wọn náà wá àkókò lóru tí wàá dìde ogun ti ọ̀tá.
You wake at night to pray against the enemy.
Ọdún yípo, ọdún ìgbádùn, ọdún táwọn ọba ń gbádùn ara wọn.
The year expired is the time of joy. The enemy are enjoying themselves.
Ṣùgbọ́n nígbà tó tó àkókò yẹn, àwọn ọba mọ̀ pé àkókò láti jagun rèé.
The king knows this is the time to fight.
Tó bá tó àkókò tó yẹ kó jagun tó ń sùn, ó ṣeé ṣe kí ogun borí ènìyàn.
If the time to fight you are sleeping, it is very possible that battle overwhelm you.
Ìpele àdúrà tá ń gbà fún Wẹ́ẹ̀sì márùn-ún, àkókò ogun ni.
It is the time of battle this prayer we are praying.
Àkókò ogun yìí ni àwọn ọba lọ sí ogun.
It is the time of battle that the king went to fight.
Yes.
Jóábù sì gbé agbára ogun jáde.
À ń pe ọkùnrin kan ní Jóábù, olórí ogun Dáfídì ni. Ó gbé agbára ogun jáde.
Brought out the powers of God out.
Èmi pàṣẹ láàárọ̀ yìí, ẹni tó gbé agbára ogun jáde lójú ayé, lójú àlá, tó lòun máa da ìrìn àjò rẹ rú láàárọ̀ yìí, àwọn ogun ọ̀run kí wọ́n kọlù.
I declare this morning, he that hold on to the power of battle, physically, spiritually, I will buy your path this morning. Smite them.
Jókòó, pariwo fáyà yàyàyà.
Out fire.
Jóábù gbé agbára ogun jáde.
Job brought out the power of battle.
Àwọn olóògbé jáde sí. Yes.
Ó sì bá ìlú àwọn Ámónì jẹ́.
Ó sì bà ìlú àwọn Ámónì jẹ́.
Jẹ́.
Oh my God. Agbára ogun tí ọ̀tá gbé jáde tó fi ba iṣẹ́ rẹ jẹ́.
What battle the enemy used to destroy your works?
Agbára ogun náà kó lánà sọ̀rọ̀.
Catch fire.
Agbára ogun tí ọ̀tá gbé jáde tí wọ́n fi yọ ìgbéyàwó rẹ lẹ́nu, tí wọ́n fi yọ àwọn ọmọ rẹ lẹ́nu.
That's who the enemy brought forth to afflict your marriage, to afflict your children.
Agbára ogun náà kó ṣègbè dànù.
Catch fire.
Kó ṣègbè dànù. Kó ṣègbè dànù.
Catch fire.
Kó ṣègbè dànù.
Catch fire.
Kó ṣègbè dànù.
Catch fire. Catch fire.
Ẹ jókòó sá, ẹ jókòó máa.
Wọ́n sì wá, wọ́n sì dó ti Rábà.
Ó sì bà ìlú àwọn ọmọ Ámónì jẹ́. Wọ́n sì wá,
Wọ́n tó
And he came forth
wọ́n tó ti Rábà.
ti Rábà. Ṣùgbọ́n Dáfídì dúró ní Jerúsálẹ́mù.
Yes. Dáfídì dúró ní Jerúsálẹ́mù.
Jóábù sì kọlu Rábà, ó sì parun.
Jóábù gbé agbára ogun jáde, ṣùgbọ́n ìlú Rábà wọ́n jókòó tẹ̀tẹ̀rẹ̀ ní àkókò tó yẹ kó jagun.
when he was to fight.
Bíbélì wípé Jóábù sì kọlù Rábà, ó sì parun.
The Bible says, Joab brings and destroyed.
Yẹ.
Taking their glory from us.
Ọ̀tá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá wọ́n dìde lójú àlá, wọ́n dẹ̀ báyé ènìyàn jẹ́.
The enemy arrives in a dream and destroys our life.
Bẹ́ẹ̀ ni Dáfídì gbàdé ọba wọn kúrò lórí wọn.
Likewise, David,
Nítorí pé wọ́n kọlu ìlú yẹn, wọ́n dẹ̀ borí rẹ̀.
because they smite the If you can say amen.
Ta ló ṣe àmín? Níwọ̀n bí ogun Gòláyátì ò ti borí Dáfídì, láti òní lọ, ogun ayé ò ní borí rẹ̀.
In as much as the life of from today,
Ogun ayé ò ní borí àwọn ọmọ rẹ̀.
your children, Jesus our Lord.
Jésù Olúwa wa. Ẹ̀ka bí ẹ̀sìn ká lọ gbàdúrà.
Ó sì rí i pé ó wọn tálẹ́ǹtì wúrà kan.
Dáfídì wá rí i pé adé yẹn ó ní wúrà lára òkúta iyebíye.
Òkúta iyebíye sì wà lára rẹ̀. A sì fi dé Dáfídì lórí.
Wọ́n wá dé sórí adé aládé òun ni Dáfídì dé.
Someone David inherited.
Ó sì kó ìgbèkùn ogun púpọ̀ púpọ̀ láti
Ẹ farabalẹ̀ mà, ẹ farabalẹ̀ mà.
Listen, listen to this.
Adé yẹn kì í ṣe ti Dáfídì.
David does not own the crown, but he brought forth battle.
Ṣùgbọ́n ó gbé ogun jáde, ó borí ìlú yẹn, ó borí ọba wọn, ó dẹ̀ gbà adé lọ́wọ́ ẹ̀.
He overcome the city. He overcome their king. He took the crown and they crowned David with the crown.
Àwọn ọmọ ẹ̀yìn Dáfídì wọ́n dẹ̀ fi dé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gbógun dìde sí níbi iṣẹ́, wọ́n dẹ̀ gba ipò rẹ̀ lọ́wọ́ ẹ̀.
Some of you, they have afflicted us a place of work and they take your post.
Dáfídì, Bíbélì sọ ó ní nígbà tá a bá rí kó rẹ Móábù.
He said when the king saw that war was tired,
Ó ní nígbà yẹn ni Móábù á lọ sí ibi mímọ́ láti gbàdúrà.
he will go then and pray, but he will not overcome.
Ó ní ṣùgbọ́n kì yóò borí. Nítorí pé àkókò tó yẹ kí Móábù gbàdúrà, Móábù ń sùn.
And the time he wants to pray is resting.
Àbájọ ọ̀rọ̀ Ọlọ́run sọ pé nígbà tí wọ́n bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú,
He said, when man sleep at the days of tribulation, your power is nothing.
agbára rẹ kò tó nǹkan. Ìgbà tó yẹ kí àwọn ọmọ Ámónì àti ìlú Rábà kan jagun, wọ́n ń sùn.
When they ought to fight, they were sleeping.
Jóábù gbé agbára ogun jáde, ó dẹ̀ borí wọn, wọ́n gbadé wọn lọ́wọ́ wọn.
You have got the power of battle and he overcome. They took their crown.
Kí ni ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ?
What has the enemy took from you?
Agbára ogun wo ni wọ́n gbé jáde tí wọ́n fi da ìrìn àjò rẹ rú?
What power of battle did they bring forth? To mar your path.
Kó o tó kúrò nínú ìpàdé, nínú àdúrà tòní, agbára ogun yẹn máa ṣe gbé dànù.
Before you leave this meeting, in today's prayer, destroy.
Ó máa ṣe gbé dànù.
It shall be destroyed.
Ẹ jókòó.
Let's have a seat.
Ó sì kó ìkógun púpọ̀ púpọ̀ láti inú ìlú náà wá.
Yes. Wọ́n wá kó ìkógun, wọ́n kó ẹrù wọn, wọ́n Gbogbo ẹ̀ lọ.
Took all their treasures.
Yes.
Ó sì kó àwọn ènìyàn tó wà níbẹ̀ jáde wá.
Eh.
Ó sì fi ayùn àti irin mímú àti àáké wọn.
Oh my God. Wọ́n tún wá mú àwọn ará ìlú yẹn, wọ́n wá fi idà, wọ́n dẹ̀ fi gé wọn.
Irin mímú àti àáké.
Irin mímú wọ́n dẹ̀ pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pa sáyé.
Many of you have been destroyed.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gba ògo lára rẹ̀, wọ́n wá sọ́ di ògo.
Many and glory has been glory that is attached in today's prayer.
Ògo tá a gbà lára rẹ̀ nínú àdúrà tòní, àánú máa dá padà.
Mercy shall return it.
I pity people that goes to club.
Mo bá àwọn tó máa lọ sí club.
When they are supposed to pray, they are clubbing about.
Àti ẹ̀kọ́ gbàdúrà wọn lọ club.
I do tell people, everybody will pray.
Gbogbo èèyàn ló máa gbàdúrà.
Gbogbo èèyàn ló máa gbàdúrà o.
Everybody will pray.
Ẹlòmíì ìgbà tó máa ń gẹ̀ẹ́sẹ̀ hospital ló máa rántí àdúrà.
It is when they hang you in hospital you know how to pray.
Ẹlòmíì ìgbà tó gun ọlọ́pàá bá dé tó wà ní prison ló máa ní Olúwa jọ̀ọ́ ṣàánú mi.
Prison they began to pray.
Àkókò tó yẹ kí wọ́n gbàdúrà rẹ̀, àdúrà ìrọ̀rùn.
This is time to pray with ease.
Ẹ ní gbàdúrà nígbà tó bá ti pẹ́ jù.
Do not pray when it is late.
Nígbà tí wọ́n yọ ojú Sámsónì tán ló tó rántí àdúrà.
When Samson's eye was plucked out, it was when he remembered prayer.
Gbogbo ogun tó dìde sí Sámsónì nínú Bíbélì.
Every battle that wakes Samson the Bible, Samson never knelt down a day.
Sámsónì ò fi ọjọ́ kan kúnlẹ̀. He depended on the power that he had.
Ó gbójú lágbára tó ní.
He did not consult God.
Kò bólúwa sọ.
Wọ́n dẹ̀ borí ẹ̀.
And they overcome him.
Lórúkọ Jésù, ogun ayé ò ní borí rẹ̀. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílùú yìí nítorí pé ọ̀tá gbé agbára ogun jáde.
They destroyed many in the city because the enemy came to avenge them.
Àwọn ò dẹ̀ ní agbára ìṣẹ́gun tí í ṣe àdúrà.
The power of victory, which is prayer.
Yes.
Àní báyìí ni Dáfídì ṣe sí gbogbo ìlú àwọn Ámónì.
Ẹ
Àti Dáfídì àti gbogbo àwọn ènìyàn padà bọ̀ sí Jerúsálẹ́mù.
ó ti tán.
Ó sì.
Ó ti tó, ó ti tó. Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Let us pray.
Wọ́n dẹ̀ kó ìlú yẹn, wọ́n kó gbogbo tí wọ́n ní pátá.
They empty up the city and they went back to their own city.
Wọ́n dẹ̀ padà sílùú wọn. Ẹni tí wọ́n tún wá fẹ́ bá gbárí, Dáfídì tó jẹ́ ọmọ májẹ̀mú ni.
David was a child of covenant.
Akíkanjú Dáfídì yẹn, Jóábù ló gbé ogun yẹn jáde.
Joab got forth the battle and they overcome.
Wọ́n dẹ̀ borí ìlú yẹn. Ogun wo ni ọ̀tá gbé dìde sí wọn náà tí ipá rẹ̀ ò ká?
What battle has the enemy put in your life that you have stand up?
Ṣógun ojú àlá ni?
Is it battle of the dream?
Ṣógun ilé ọkọ ni?
Is it battle of women?
Ṣógun lórí àwọn ọmọ rẹ ni?
Is it battle of your children?
Lónìí, Ọlọ́run yóò gba agbára lọ́wọ́ wọn.
Today, the Lord shall destroy that battle.
Ẹ má jókòó mọ́ wa, ẹ fẹ́ lọ gbàdúrà.
Let us pray.
A fẹ́ dá sẹ̀ríà nínú ẹ̀mí fún àwọn ọ̀tá kan.
We want to punish the enemy in the spirit.
Àwọn ọ̀tá tó ń jẹ epo, tó ń jẹ iyọ̀ rẹ, tó tún rán ogun sínú ayé rẹ.
Enemy that eat oil, that eat your salt, releasing battles into your life.
Àwọn la kọ́kọ́ fẹ́ dìrì pẹ̀lú.
We want to judge those enemies.
Ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà á orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Oh, Jesus was my Father.
Wà á ní bàbá mi o. Ẹ̀dá ènìyàn tó ń jẹ epo mi,
Anyone that eats from me,
tó ń ná owó mi,
that spend my money,
tó tún rán ogun sí mi ní ìkọ̀kọ̀.
I release battle to this host of heaven.
Ẹ̀yin ogun ọ̀run o, ẹ kọlù.
Smite them.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus, my Father, any person that eat of me, that eat of me, that release battle to my life, host of heaven, smite them, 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 Who is eating my liver?
Bàbá mi o, ẹ̀dá ènìyàn tó ń jẹ epo mi, tó ń jẹ iyọ̀ mi, tó tún rán ogun sí mi ní ìkọ̀kọ̀. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù. Ta ló ń jẹ epo mi? Ta ló ń náwó mi?
Who is spending my money?
Tó tún fogun jà mí?
Afflicting me.
Olúwa dìde!
Oh Lord, arise.
Fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù.
Smite them. Smite them by anger. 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 Smite them by anger.
Tó àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Èmi ti rí èèyàn tó yẹ pé ìyá ọkọ ló sọ pé òde wo obìnrin fẹ́ ọmọbìnrin yìí.
I've seen who said the mother-in-law said, look at this lady and not marry her.
Ó ní ọmọ mi fẹ́ obìnrin yìí.
Marry this lady.
Ṣe láìpẹ́?
You like it?
Ó dà máa fẹ́. Ó dẹ̀ fẹ́ tán.
I'll marry her. And she married the lady.
Ọmọ dẹ̀ mú ọmọ yẹn lọ sílùú òyìnbó.
And he took him abroad.
Ìgbà tọ́mọ wá fẹ́ invite màmá ẹ̀ wá sílùú òyìnbó.
When he wanted to invite the mother abroad, the wife said, which mother No, she must not come here.
Ni ẹ̀ bá sọ fún màmá ẹ̀ wo ló mú bọ̀? Irọ́, wọn gbọ́dọ̀ wá bíbá. Wọn gbọ́dọ̀ wá bí.
She must not come.
Wọ́n wá pè mí, màmá yẹn ló wá pè mí pé èmi mo ní kó fẹ́ ọmọ yìí.
The mother called me that I have asked him to marry this lady.
Ọmọ yóò fẹ́ kí n jẹun ọmọ.
And he does not make my
Ẹgbẹ́ ọwọ́ sókè. Ẹ̀dá ènìyàn wo?
Any personality.
Ó àwọn tó wà ń ta ni mò ń gbóhùn wọn o.
Only those outside are praying.
Sọ Lé wọn lọ.
Will be the one that send them back again.
Làwọn gbàdúrà.
Away.
Agbára dẹ̀ pààrọ̀ ọwọ́.
Power change hand.
Ẹ lọ ní ìgbà kẹta.
Pray the third time.
Ta lẹni tó ń jẹ epo mi?
Who is eating of me?
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀.
Men, pray.
Ẹ̀yin náà wà níta overflow one and two, ẹ sọ̀rọ̀. Ta lẹni tó ń jẹ iyọ̀ mi?
Who is eating of me?
Ta ló ń ná owó mi?
Who is spending my money?
Tó tún fogun jà mí ní ìkọ̀kọ̀.
Who is battle on me secretly?
Ẹ̀yin ọmọ ọ̀run o, ẹ kọlù.
Those of heaven, smite them.
Tó bá dé ìkórìtà yẹn, ò ní tó ẹjọ́ rárá.
When you get to that spot, those of heaven, smite them, smite them, smite them.
Ẹ̀yin ọmọ ọ̀run o, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù. Ariwo àdúrà orúkọ Jésù.
Jesus.
Bàbá mi, ta lẹni tó ń jẹ epo mi?
Who is eating of me?
Ta ló ń jẹ iyọ̀ mi?
Eating my soul.
Ta ló ń náwó mi?
Who is spending my money?
Tó tún fogun jà mí ní ìkọ̀kọ̀. Ẹ̀yin ọmọ ọ̀run o, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, sọ́bẹ̀, ẹ kọlù, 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 ẹ sọ̀rọ̀.
Smite them, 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 smite them.
Máa mo seke tẹ́rí mo sanda ní kaba. Ó ṣe Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa. Ẹgbẹ́ ilé báyìí.
Let's pray this way.
Ẹni tí mi ò fura sí tó ń fogun jà mí.
If I'm not conscious about afflicting me,
Ẹ gbára dáa o.
pray very well.
Ẹni tí mi ò fura sí ṣùgbọ́n tó ń fogun jà mí.
That person I'm not conscious about
Ẹ̀yin ogun ọ̀run o, ẹ kọlù.
also
Ẹ sọ ní àdúrà orúkọ Jésù.
Jesus, my Father, if I'm not conscious about that is afflicting me, those of heaven, smite them, smite them, smite them.
Bàbá mi o, ẹni tí mi ò fura sí tó ń fogun jà mí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù. Àdúrà, ẹ kọlù.
Pray, smite them.
Ẹni tí mi ò fura sí tó wá fogun jà ayé mi.
If I'm not conscious about
Kọlù. Ẹgbẹ́ ìwádìí ayé sọ̀rọ̀. Máa kàkà ayé kékeré. Ìyá ní àwọn ìsọ̀nà máa bò. Ẹ̀dá ènìyàn ní ìlú ẹ̀mí. Ẹ̀dá ènìyàn nílé bàbá. Láàárín ọ̀rẹ́ tí mi ò fura sí. Ṣùgbọ́n tó fogun jà ayé mi. Ẹ̀yin ọmọ rẹ̀. Ẹ̀kọlù, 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 ẹ̀kọlù. Àdúrà Jésù Olúwa wa.
This woman, yes.
Láàbò ṣèkété láàbò sàndàrẹ́. À ń lọ nínú àdúrà ẹlẹ́kẹ̀ẹ́.
We are praying again.
Ẹgbẹ́ màmá yẹn dìde.
Help that woman up.
Ẹ sọ fún Ọlọ́run.
Talk to God.
Ẹni tí mi ò fura sí
I'm not conscious about afflicting my home, afflicting my job.
tó fogun ja ilé mi. Tó fogun ja iṣẹ́ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ kọlù.
House of heaven, smite them.
Ẹ sọ ní àdúrà. Máa lábò ṣèkété láàbò sàndàrẹ́. Agbára Ọlọ́run dà. Agbára Ọlọ́run dà. Bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ kọlù, ẹ kọlù.
Smite them.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ sọ̀rọ̀. Ẹni tí mi ò fura sí tó fogun ja iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ kọlù, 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 ẹ kọlù.
Ministry.
Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Yes.
Andali mo sèkéteria. Ẹ sọ̀rọ̀.
Pray.
Aha.
Yes.
Bẹ́ẹ̀ni. Ẹ
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Èmi pàṣẹ bí wòlíì Ọlọ́run.
I declare as a prophet of God,
Tí àmì rẹ bá sọ bí àrà ní ìgbà mẹ́ta, ẹni tó súnmọ́ ọ tó fura sí, tó ń fogun ja ayé rẹ, tó ń fogun ja iṣẹ́ rẹ, ogun ọ̀run o, ó yẹ kọlù.
if your amen can be strong three times, he that is not dear to you, you are not conscious about, that is afflicting your life, afflicting your job. Those of heaven.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Gbọ́ bí mo ti gbọ́ eléyìí.
Here I heard this.
Ogun ojú àlá tí ipá mi ò ká.
Battles of the dream my strength is not capable of.
Gbogbo àwọn la ní àdúrà yìí.
This prayer is not for every one of us.
17 làwọn tó ní.
There are 17 people who want this prayer.
Ogun ojú àlá tí ipá mi ò ká.
Battle of the dream I'm not capable of winning.
Ogun Ọlọ́run o, ẹ kọlù.
Those of heaven. Smite them.
Tó bá ti dé ìkórìtà yẹn, wàá ṣe bẹ́ẹ̀ ní borí ogun yẹn.
When you get to that spot, you carry your feet about smite them, smite them, smite them, smite them.
Ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù, ẹ kọlù. Ó yá
Put it off.
Aṣọ́gun ẹnì kẹta nìyẹn.
Third Fire.
Iná bọ̀. Iná bọ̀.
Fire. Put it off.
Iná bọ̀.
Put it off.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
That's right.
Aha.
Iná bọ̀.
Fire, put it off.
Iná ló ń bọ̀ yẹn o.
The fire is putting it off.
Aha aha. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ parí iṣẹ́ yẹn.
Angel the Lord, let them be sent.
Ẹ bọ́ aṣọ yẹn jọ náà.
Pull off that garment.
Aha, aha.
Yes.
Iná bọ̀ lọ́rùn rẹ̀.
Fire, put it off.
Bẹ́ẹ̀ni, àbọ̀ aṣọ ogun. Ẹ ràn àwọn èèyàn yìí lọ́wọ́.
Help those people.
A lọ ní ìgbà kejì.
We are praying the second count.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Aṣọ ogun tí ọ̀tá wọ̀ sí mi lọ́rùn lójú àlá.
Garment of battle the enemy has clothed me with.
Iná bọ́ lọ́rùn mi.
Fire, put it off.
Wọ́n á dé ìkórìtà yẹn, wọ́n máa ṣe ẹni kò ń bọ́ aṣọ.
Your hand as you are putting off the garment.
Iná bọ̀, iná bọ̀, iná bọ̀. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
Father,
Aṣọ ogun tí ọ̀tá wọ̀ sí mi lọ́rùn. Látọjú àlá mi wá. Iná bọ̀, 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 iná o.
Fire.
Makata yenderia musakaba. Lakataya musukuria. Abọ́, abọ́, abọ́. Iná bọ́ lọ́rùn obìnrin yẹn.
Put it off.
That's right.
Aha.
That's right.
Aha.
Ẹ wo iṣẹ́ agbára tó ní wọ́n ṣe.
What the Lord is doing.
Ẹ wo iṣẹ́ agbára o.
What the Lord is doing.
Aha.
Yes.
Agbára ogun. Lọ́rùn ọkùnrin yẹn. Lọ́rùn obìnrin yẹn. Iná bọ̀. Iná bọ̀. Iná bọ̀.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Làbò sàkátà màlúà.
Yes.
Lèkèrè mọ̀ sàkátà. Iná ló ń bọ́ aṣọ yẹn.
Fire, put it up.
Ẹrù obìnrin lọ́wọ́.
Help that woman.
Iná bọ̀. Àbúrò. Má làwọn ṣèkìtì yẹn.
Ah.
Gbogbo yẹn náwó méjèèjì síwájú.
Everyone step forward your hand.
Àmì ẹyọ kan ní alẹ̀ láwọn ọ̀run kọjá.
A very loud amen.
Bí mo ti gbọ́ ọmọ kéde rẹ̀ jáde.
I declare as I heard it.
Aṣọ ogun tá a wọ̀ sí Ọlọ́run lójú àlá.
Garment of battle that you are clothed with your feet.
Agbádá ogun tí wọ́n wọ̀ sí Ọlọ́run.
Garment of battle you are clothed with.
Níbo ni iná Ọlọ́run èyí dàgbọ́ wà?
Where is the God of Bible?
Iná bọ̀! Yes.
Aha.
Iná bọ̀!
Put it up.
Iná bọ̀!
Put it up.
Bọ́lá obìnrin yẹn.
Put it up.
Bọ́lá obìnrin yẹn.
Put it up.
That's right.
Aha.
Iná nìyẹn o.
That's fire.
Ó ń bọ̀.
It's pulling it up.
Ó ń bọ̀.
It's pulling it up.
Ó ń bọ̀.
It's pulling it up.
Ó lọ ní ìgbà kejì.
I go to the second count.
Aṣọ ogun ọlọ́dún 5 tí wọ́n wọ̀ sí Ọlọ́run.
Garment of battle of 5 years in you.
Ta ló ní àsọtẹ́lẹ̀ yìí?
He wants this declaration.
Iná bọ̀!
Aha, yes, get out. Put it up.
Ìgbà kẹta ìyá mi mẹ́ta ló máa ṣe.
You will say three amen in this declaration.
Aṣọ ogun tí wọ́n fi ẹ̀tàn wọ̀ sí Ọlọ́run lójú àlá.
Garment of battle you are clothed with in your dream.
Bí àmì rẹ bá dún ní ìgbà mẹ́ta.
If your amen can be three, such garment,
Aṣọ ogun náà. Iná bọ̀! Dojúkọ ẹnìkan ó nígbàdúrà fún ọ.
you will not pray.
Ẹ lọ́jọ́ ẹ dojúkọ ara yín.
Just ask.
Ó máa máa kọrin, wàá máa pàtẹ́wọ́ rẹ̀.
You will sing and clap to it.
Àdúrà wa kú mẹ́ta.
Three prayers away.
Wọ́n sọ pé ipá mi ò ká, agbára mi ò ká, ogun ọ̀run ẹ dìde fún ọ̀wọ́. Ipá mi ò ká, agbára mi ò ká, ogun ọ̀run ẹ dìde fún ọ̀wọ́. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Má yẹ kó kó báyìí.
Don't be implicated.
Inú wákàtí ìtúsílẹ̀ la wà yìí.
This is hour of deliverance.
Lọ wá ẹlòmíì tó lè pàtẹ́wọ́ dáadáa.
And look for someone who can clap.
Iwájú ẹ̀ ló sì dúró sí.
Standing before the person.
Ó yá sọ fún pé ìwọ náà lè pàtẹ́wọ́ dáadáa.
Tell them to clap very well.
Sọ fún pé
Nìyẹn.
That's fire.
Ó ṣe wọ́n lọ.
Thank you, Father.
Iná sì ń ṣiṣẹ́ o.
The fire is still working.
Láti orí rẹ lọ sí àtẹlẹsẹ̀ rẹ.
The crown of the Fire power.
Iná agbára. Iná ìtúsílẹ̀.
Fire deliverance.
Yes.
Aha.
Ó ṣe wọ́n lọ.
Thank you, Father.
Ìjà gba mẹ́ta tó kù.
Let's pray three more.
Ìyá ọwọ́ ẹ̀ báyìí.
Open, spread forth your hands.
Dúró báyìí.
Stand this way.
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun jáde
Powerful of darkness and brought the power of to mind my path.
láti dá ọ̀nà mi rú?
Ọwọ́ méjèèjì yẹn.
That two hands.
Wọ́n ní ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ lùbọ̀lẹ̀.
Beat them down.
Bá dé kòríta wa máa pariwo.
Lùbọ̀lẹ̀, lùbọ̀lẹ̀, lùbọ̀lẹ̀.
Beat them down. Beat them down. Beat them down.
Má gbàgbé àdúrà rẹ ní alágbára òkùnkùn wo ló gbé agbára ogun jáde
Powerful of darkness brought the power of battle.
Láti dá iṣẹ́ mi rú.
To mind my job.
Láti dá ọ̀nà mi rú.
To mind my path.
láti dá ayé àwọn ọmọ mi rú.
To mind my children.
Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of heaven.
Ẹ lùbọ̀lẹ̀.
Beat them down.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun jáde láti dá ọ̀nà mi rú?
Powerful one of darkness. I take the power of battle. To mind my path.
Láti dá iṣẹ́ mi rú?
To destroy my job.
Láti dá ìgbéyàwó mi rú?
To destroy my marriage.
Láti bá yé àwọn ọmọ mi jẹ́?
To destroy my children.
Ẹ̀yin áńgẹ́lì ológun o. Lúbọ̀lẹ̀, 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 sọ bẹ́ẹ̀, lúbọ̀lẹ̀, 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 ọwọ́ méjèèjì lù, lúbọ̀lẹ̀, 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 sọ̀rọ̀, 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 lúbọ̀lẹ̀, lúbọ̀lẹ̀, lúbọ̀lẹ̀.
Beat them down. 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 Beat them down.
Lúbọ̀lẹ̀, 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 sọ̀rọ̀, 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 yes.
Beat them down. Play. Play.
Ta ni gbé agbára òkùnkùn jáde láti ta tèmi jẹ́, láti ta ọ̀nà mi rú? Ẹ̀yà ń lọ lọ́wọ́ ẹlúbọ̀lẹ̀, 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 ẹ sọ̀rọ̀.
Jésù Olúwa wa. Àdúrà tí mo ń gbà yìí kò yé ẹlòmíì.
You don't understand the prayers.
Ọjọ́ tí mo ti kà á nínú Bíbélì pé nínú ìṣe àpọ́sítélì ni mo ti kà á.
The day I read in the Bible that the book of Acts,
Bóyá orí 12 rẹ̀ ni mi ò rántí mọ́ dáadáa.
or 12 thereabouts.
Ó ní ní ọjọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù wà lórí ìtẹ́ rẹ̀.
But on a certain day, he was in his throne.
Ó ló sì ń sọ̀rọ̀.
He was speaking.
Ó ní gbogbo àwọn èèyàn sì ó yè.
And people were moved.
Wọ́n ní ohùn Olúwa lélẹ́yìí.
This is the voice of the Lord.
Ó ní áńgẹ́lì sì lù ú.
Angels beat.
Ẹ jẹ́ ká kà á nínú Bíbélì. Mo fẹ́ tún àdúrà yẹn pè.
Let's read. I want to read
Let's open our Bible to Acts chapter 12.
the book of Acts.
Ta ló rí kó bá wa kà á? Mo fẹ́ kó gbàdúrà yẹn with understanding.
I want you to pray with a clear understanding.
Yes. Ẹ kà á láti ẹsẹ̀ ìkíní rẹ̀.
Start from the verse 1.
Yes.
Ní àkókò ìgbà ni Hẹ́rọ́dù ọba yọwọ́ rẹ̀
Ní àkókò ìgbà náà,
Ẹ
láti pọ́n àwọn kan lójú nínú ìjọ. Ó sì fi idà pa Jákọ́bù.
ẹ kà verse 21.
Lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gúnwà, ó jókòó lórí ìtẹ́, ó sì ń sọ̀rọ̀ fún wọn.
lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gúnwà, ó jókòó lórí ìtẹ́, ó ń sọ̀rọ̀ fún wọn.
Àwọn ènìyàn sì hó wípé ohùn Ọlọ́run ni, kì í sì ṣe ti ènìyàn.
Àwọn ènìyàn sì hó wípé ohùn Ọlọ́run ni èyí, kì í ṣe ti ènìyàn.
Lójú kan náà,
Ẹnìkan pariwo pé lójú kan náà. Sọ̀rọ̀ sókè, sọ pé lójú kan náà.
Immediately.
Lójú kan náà, kí ló ṣẹlẹ̀?
áńgẹ́lì Olúwa lù ú.
Ta ló lù ú? Ṣé o ti bá àdúrà yẹn òye ti bá ní ìlú wọlé? Á ní irú eré wo ni pásítọ̀ ń ṣe?
If I say beat them down, so what is pastor?
This my prayers are scriptural.
Àdúrà mi máa ń yọ láti inú Bíbélì.
Ó ní áńgẹ́lì Olúwa lù ú.
Angel the Lord smite her.
Nígbà tó lù ú, kí ló ṣe?
What happened?
Nítorí kò fi ògo fún Ọlọ́run, ìdí sì jẹ́,
Ẹ
Ìdè sì jẹ́, ó sì
ó sì kú.
kú. Ó ti tó àgbà lẹ́ẹ̀kan sí i.
Obey quickly.
Alágbára òkùnkùn wo ló gbé agbára ogun jáde?
Powerful of darkness upon the power of battle.
Ẹ̀yin tẹ́ ẹ jókòó yẹn, ẹ ṣáà ẹ má bá a ṣe àmì.
Just be saying, even those sitting down.
Àdúrà ìtúsílẹ̀ wọn kì í jókòó ẹni àwọn.
Because when I don't see them.
Alágbára òkùnkùn ilé wa,
Powerful of darkness of our home.
Alágbára òkùnkùn ilé bàbá mi.
Powerful of darkness of my father's house.
àti ilé ìyá mi, tàbí láàárín ọ̀rẹ́, nílé ọkọ mi, níbi tí mo ti fẹ́yàwó, níbi iṣẹ́ mi, tó gbé agbára ogun jáde láti dá ọ̀nà mi rú, láti yọ iṣẹ́ mi lẹ́nu, láti yọ ayé àwọn ọmọ mi lẹ́nu.
Of my mother's house. Among my friends. Where I got married. Where I got married. At my place of work. I don't want the power of battle. To mind my path. To destroy my job. To destroy the life of my
Ẹ̀yin
Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbà méjì tó kù yìí sí.
Let's pray two more to it.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
My Father,
Ìyanu tí mi ò tí ì sọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ rí.
the miracle I have not testified about.
Ẹ ń dábìlà kí ló sọ? Ìyanu tí mi ò tí ì sọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ rí.
The miracle I have not testified about.
Ìyẹn ló jẹ́ ìyanu tuntun.
That is a new miracle.
Ẹgbẹ́ ọwọ́ yẹ kó ga ju orí yín lọ.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
My Father,
Ìyanu tí mi ò tí ì sọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ rí.
the miracle I have not testified about.
Kí ilẹ̀kùn oṣù yóò tó tì.
Before the end of this month, release it to me.
Olúwa fi lé mi lọ́wọ́. Ó yá gbàdúrà lórúkọ Jésù.
Of Jesus, my Father,
Bàbá mi o. Ìyanu tí mi ò tí ì sọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ rí.
miracle.
Kí ilẹ̀kùn oṣù yóò tó tì.
Before the end of this month, Lord, release it.
Olúwa fi lé mi lọ́wọ́, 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 fi lé mi lọ́wọ́.
Lord, release it. Lord, release it. Lord, release it. Lord, release it.
Ẹ sọ̀rọ̀.
Hey!
Ìyanu tí àwọn ọmọ mi ò tí ì sọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ rí.
The miracle my children have not testified about.
Olúwa fi lé àwọn ọmọ mi lọ́wọ́.
Lord, release it to my children.
Bẹ́ẹ̀ni,
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
àdúrà kan tó kù yìí,
Pray this last one.
ó jọra wọn pẹ̀lú ìtí mo pè tán yìí.
So life is what we just finished praying.
Ní wákàtí ìtúsílẹ̀ la máa ń ṣe ní gbogbo ọjọ́ Sunday.
And our deliverance will do every Sunday.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbọ́ nípa ìpàdé yẹn, a máa ń ṣe wákàtí ìtúsílẹ̀ kan every Sunday.
If you are not about the program, our deliverance will hold every Sunday.
Ní prayer ní access code tí wọ́n máa fi pè lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Access to connect all over the world.
Ìgbà tí mo rí pé kò fi bẹ́ẹ̀ sí free conference call nínú ẹ̀jẹ̀ máa ń jọ ẹ̀kẹ́ hallelujah.
And then shout hallelujah.
Ẹ̀jẹ̀
Tì.
Of this
Olúwa ránṣẹ́ ayọ̀ sí mi. Kí ilẹ̀kùn oṣù kẹjọ yìí tó tì.
good news to me. But this Lord, let me and my family.
Ọlọ́run ránṣẹ́ ayọ̀ sí èmi àti ẹbí mi. Ránṣẹ́ ayọ̀, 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 ránṣẹ́ ayọ̀.
Very good news. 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 Very good news.
àlẹ́ àwọn sánà ní bàbá.
Yes.
Ránṣẹ́ ọmọ rẹ lórí físà rẹ, lórí pàmìtì ẹ, lórí ìwé ìgbélú rẹ.
Over your children, over your visa, over your family, over your permanent state.
Olúwa, kí oṣù kẹjọ yìí kí ilẹ̀kùn rẹ̀ tó tì, ẹ ránṣẹ́ ayọ̀ sí mi.
Lord, before the end of before the end of send good news to me.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Olúwa, kí ilẹ̀kùn oṣù kẹjọ tó tì, ẹ ránṣẹ́ ayọ̀ sí mi.
Lord, before this month closes, send good news over that you are trusting over my permanent stay, over my job, over my visa, all you are trusting God Lord, before the close of this eighth month, let there be good news about it.
Lórí ohun tí mò ń wojú yín fún, lórí ọ̀rọ̀ ìwé ìgbélú, lórí ọ̀rọ̀ iṣẹ́, lórí ọ̀rọ̀ físà rẹ, lórí ohun gbogbo tó ń retí. Olúwa, kí ilẹ̀kùn oṣù kẹjọ tó tì, ẹ ránṣẹ́ ayọ̀ sí mi.
Ó ṣeun Olúwa, ó ṣeun Olúwa.
Thank you, Father. Thank you, Father.
Máa dúpẹ́ torí kò ti gbọ́, máa dúpẹ́ torí kò ti ṣe.
Thank you for your answer. Thank you for your son.
Jésù Olúwa wa.
Jesus alone.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Bí Olúwa ti ń bẹ, tí agbára rẹ̀ sì wà síbẹ̀.
And the Lord liveth, and the power dwelleth.
Pẹ̀lú àṣẹ Olúwa tí ń bẹ lẹ́nu mi mo sọ jáde sí ayé rẹ̀.
The might of God in my mouth I pronounce your life.
Bí àmì rẹ bá pé 12,
If your amen can be 12,
Kí ilẹ̀kùn oṣù kẹjọ tó tì
before the close of 8 months,
lórí ohun gbogbo tó ń retí, lórí ohun gbogbo tó ń wojú Ọlọ́run fún.
in all you are expecting from God, that which you are trusting God about, is it about your job?
Ṣé fún iṣẹ́ ni? Ṣé fún ìwé físà ni?
Is it about your visa?
Fún ìwé ìgbélu ni?
Is it about your permanent stay?
Fún ọ̀rọ̀ ọkọ tàbí aya?
Is it about husband and wife?
Fún lẹ́tà kan tàbí òmíràn?
Is it a particular letter letter?
lórí ohun gbogbo tó ń retí, kí ilẹ̀kùn oṣù kẹjọ tó tì, tí àmì rẹ bá pé 12, Olúwa ránṣẹ́ ayọ̀ sí ọ.
In all you are trusting God for, before the end of 8 months, if your amen can be 12, Amen, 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 amen.
Kò sókè
Pariwo fáyà yáyáyáyá.
Shout fire.
wàá mú ọrẹ rẹ ní ọwọ́ òsì, omi rẹ ní ọwọ́ ọ̀tún.
Bring out your offering in your left hand, your water in your right hand.
Ọrẹ tó o tí ì fún Ọlọ́run rí nínú ìpàdé.
The offering you've not given God in this program,
Nítorí mo rí ọwọ́ yẹn, ọwọ́ ńlá ni.
because I saw that mighty hand,
Ọwọ́ tí ń gbé ẹ̀bẹ̀ àdúrà sókè.
the hand that answers prayer.
Ọrẹ méjì la máa ń gbà nínú ìpàdé.
Ní orúkọ ńlá Jésù Kristi.
The mighty name of Jesus Christ.
Olúwa mú ọrẹ pàtàkì wá fún ọ.
Lord will bring offering this to you,
Nítorí ọwọ́ tó ń gbé Ẹ̀bẹ̀ sókè tó ti jáde sí àárín wa.
For these hands are
Ọrẹ náà jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà.
the offering be acceptable.
Nítorí pé a ṣe eléyìí,
For this we have done.
Olúwa ránṣẹ́ ayọ̀ sí wa.
Lord, let there be good news for us.
bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Lọ omi yẹn sókè.
Lift up your water.
Àwa olómi àdúrà amọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣe lọ sókè. Àwa olómi àdúrà amọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣe. Àwa olómi àdúrà amọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣe rere. Sọ̀rọ̀ sókè. Torí náà, Jésù olómi ìyè. Jésù olómi ìyè. Babalọ́lá olómi ìyè. Ọlọ́run bá mi lóye olómi ìyè. Ọlọ́run nígbà tí ìṣẹ̀lẹ̀ máa bọ̀ wá. Agbé omi yìí sókè
Until you will lift up this water to the kings of kings.
sí ọba àwọn ọba. Fún Ọlọ́run tó ń ṣiṣẹ́ agbára láàárín wa nípasẹ̀ omi yìí.
For God that the powers in our midst.
Obìnrin yẹn ló wà ní hospital.
That woman said she's in the hospital.
Òun dẹ̀ gbé omi yẹn sókè.
She lifted up this water.
Ó dẹ̀ kọrin Jésù olómi ìyè sí.
She sang that song to it.
Ó dẹ̀ mú ara rẹ̀ sì dá.
And she she was revived.
Ọlọ́run májẹ̀mú yẹn wà síbẹ̀.
God of this covenant
Agbára Ọlọ́run ó yá wọnú omi yìí lọ.
this water.
Agbára tó ń ṣiṣẹ́ agbára.
Power God that does power.
Agbára tó ń ṣiṣẹ́ ìyanu.
That does wonders.
Àti omi àti àwọn òróró yìí.
So this water,
Ó yá wọnú rẹ̀ lọ.
Mo yí omi yìí padà.
I convert this water.
Mo sọ di omi agbára.
I convert it to water of power.
Mo sọ di omi ìgbèníjà.
I convert it to water of vengeance.
Mo sọ di omi ìrànlọ́wọ́.
I convert it to water of Lord,
Olúwa ṣe bẹ́ẹ̀.
Mo yí àwọn òróró yìí padà.
convert this oil to oil of mercy.
Mo sọ di òróró àánú.
Olúwa ṣe bẹ́ẹ̀.
Lord, do so.
Jésù Olúwa wa.
Jesus alone.
Tó bá jẹ́ wọn ló ní omi yẹn, mu díẹ̀ mẹ́.
Drink little if you own that water.
Má mú ọrẹ yẹn lọ sílé o.
Don't take that off him.
Ó máa wá fi sílẹ̀ ní o.
You drop it down.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Ẹ tóbi.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, yé ẹ tóbi. Torí pé kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Dádì ẹ tóbi, ó tóbi o sí. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Yé ẹ tóbi.
Might be accepted.
Ẹ̀yà gbọ́ ìfilọ̀ ẹ̀ka tó máa lọ.
Listen to the prayer announcement.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ìpàdé orí òkè wa.
Next week is our mountain program.
Ẹ you are not excited.
People are
Ìpàdé orí òkè olóṣù mẹ́ta mẹ́ta
our quarterly mountain program.
tá a máa ń ṣe ní orí òkè Ìkòyí, orí òkè àánú àti orí òkè Gabriel.
It is held in Mount Ikoyi, Mount Mercy, and Mount Gabriel.
Orí òkè mẹ́ta la máa ń gùn láàárín ọjọ́ yẹn.
We are to climb three mountains within those days.
Ó máa wáyé ní August 15, 16, 17, Thursday to Saturday.
It's coming forth August 15th, 17th. Thursday to Saturday.
Tó bá máa fi di aago 6 àárọ̀ Saturday àti kúrò lórí òkè yẹn.
Exactly 5 on Saturday, we will have left the mountain.
Títí aago 9 10 àti padà dé Èkó láàárọ̀.
9 to 10, we are already on the mountain.
3,500 ní owó mọ́tò.
The T fare is 25.
A ti ní additional chalet. We have about 15 chalet left.
Have
Tó bá fẹ́ gba chalet, kẹrí àwọn evangelist tó wà ní in charge.
15 challenge left. You want to obtain a challenge. See the evangelist in charge.
Ọlọ́run wá fi sí wọn náà lọ́kọ́ fẹ́ sponsor àwọn tí wọn ò lágbára láti sanwó mọ́tò.
God has encouraged you to assist those who not pay.
So a ní free bus scheme tá a ṣe.
The free busing we have,
Owó mọ́tò ńlá ẹyọ kan 130,000.
bus is 130,000.
Àwọn coaster ńlá yẹn pẹ̀lú AC nínú.
Big coaster bus is 130.
Then Hummer bus yẹn 85,000.
The Hummer bus is 85,000.
Fully AC náà ni.
Full days.
Àdúrà ló ń gbà o, agbára kọ́ o.
It is prayer that answers, not our strength.
Lágbára Ọlọ́run, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú nínú àdúrà ìṣẹ́gun part 4.
I said that God next week, we proceed in our prayer.
Mo mọ̀ pé kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ yẹn, ta ló ṣe?
I don't for next week.
Olúwa ti fún ọ ní ìṣẹ́gun. Tí ò bá ṣe ìwọ lónìí, ó yẹ kó jẹ́ ìwọ lónìí tí mo fẹ́ sọ.
You should be saying, before next week,
Kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, Olúwa ti ránṣẹ́ ayọ̀ sí ọ. Ẹ jẹ́ kí màmá wa, Engineer Mrs. from USA, kí wọ́n rí mi lẹ́yìn ìsinmi.
Engineer Mrs.
Oore ọ̀fẹ́ lápapọ̀, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti sin lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ká tó kí hallelujah méje.
Before we shout hallelujah, hallelujah.
Májẹ̀mú tọ́lọ́run bá èmi dá lórí òkè.
There's a covenant the Lord made on this mountain.
Ìgbà míì kan tó bá ráyè rí pásítọ̀, Jésù ò lọ lọ lórí ọ̀tà yìí, kúnlẹ̀ béèrè tó fẹ́.
By the time you don't have time to see the pastor, go to the altar. Go to the altar. Kneel down. Ask for all you want.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti kúnlẹ̀ síbẹ̀ tọ́lọ́run ti dá lóhùn.
Many have knelt and testified.
Hallelujah onímọ̀nàmọ́ná.
Shout a wonderful hallelujah.
Ṣé ọmọ wọn máa ń ké yẹn? Báwo ni?
Hallelujah of no gravity.
Gẹ́tígẹ́tì.